Wọ́n mọ̀. Ẹ máa parí ẹ̀, ẹ máa wá sọ ìtumọ̀ báwo ni Yorùbá ṣe ń lò ó.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ mà.
Ó fèrè ọ̀rẹ́.
Ah, I had high hopes. Ṣé expectations ló ń pa gègèrè báyìí pé ah, mo ti rí àwọn tó máa gba ẹ̀bùn yìí. Ẹ àmọ́ èmi náà má jẹ́ parọ́ tọ̀ ní béèyàn kan bá sọ létí tí màá ṣe pé mo dúró síbí ìní mọ̀. Ah, wọ́n ní mọ́mì kan mọ̀ lọ́hùn yẹn, ó yẹ bá gbé fún wọn. Ọmọ tó bá sọ ilé nù, you can't see it on Google. Even if you Google it, you won't see it there.
Ó sọ àpò ìyà kọ́rùn.
Ẹ wọ́n ti sọ yẹn already. Somebody already said it now. It's the part that we don't say that I want us to say. Wọ́n ní ọmọ tó bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́. Lọ́jọ́ tí ìyà bá jẹ́ níta, á rántí ilé.
Ẹ jẹ́ ká ṣá wọn látẹ̀wọ́ o.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ gbẹ̀bùn á fún yín lẹ́bùn.
Ẹ ẹ mọ̀. So ọjọ́ tá a bá ti fẹ́ parí ẹ̀ láti sọ ọmọ tó bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́. Lọ́jọ́ tí ìyà bá ti jẹ́ níta, á rántí ilé. It's just to say if you scorn your roots, you are deriding where you're from. When you've suffered outside, you remember that you have a home. And most times when things like that happen, you realize that at the end of the day, when you're outside, you're suffering, ilé lèèyàn máa ń padà sí. Your family will always love you, even when everybody else doesn't. So, yeah, so ọmọ tó bá ti sọ lé nù sọ àpò ìyà kọ́. Going once, ó kú ẹ, ó kú òwe kan. Eléyìí simple. Mo promise, I promise. Mo promise, I promise. Wọ́n ní bí ẹ̀dá bá fẹ́ gba àwìn ẹ̀bà.
Bàbá fẹ́ gba àwọn ẹ̀bà. Ok, mọ́mì tó wà, mọ́mì tó wọ pink yẹn.
Ẹ bá wa fáwọn alájà wọn máa sọ fún wa. Àwọn àdá ìwé ọmọ tí náwó lọ́hùn yẹn sọ́ọ̀rì. Ẹni bá.
Téèyàn bá fẹ́ gbàwìn ẹ̀bà, á ṣojú àánú, tó bá yó tán, á ṣẹnu gbẹ̀ǹkú sólóúnjẹ.
Ẹ bá wa ṣá wọn látẹ̀wọ́ o.
Ẹ ṣá wọn látẹ̀wọ́. Bí ẹ̀dá bá fẹ́ gba àwìn ẹ̀bà, wọ́n máa ṣojú àánú. When it comes to person, ẹ jọ, ah, have you borrowed people? God will not allow us to borrow people, some people money o. A gbọ́ sórí ọ̀kan nílùú ìtọ́rẹ̀ ẹ̀ sáré wá bá. Ah, pàdé mi jọ, mo fẹ́ close ilé mi, yá mi 15,000. Bọ̀bọ́ yẹn ọkùnrin ni o. Kò sọ fún ìyàwó ẹ̀. Ó kàn wò pé ah, jẹ́ sáré send 15,000 sọ́rẹ́ mi kó close ilé. Á send ẹ̀ padà Monday. Ọlọ́pàá sì bá wọn dá sí ọ̀rọ̀ yẹn di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. But the guy will go to his house, sọ pé ọlọ́pàá pé they should give him a restraining order. Ọ̀rẹ́, and they were really good friends, friendship ti bàjẹ́. Tí wọ́n bá ti fẹ́ gbà àwọn ẹ̀bà, ẹ máa ṣe ah, ẹ jọ̀ọ́, mi ìlówó tí fi jẹun, ẹ dákun, ebi ti fẹ́ pa mí.
A máa ṣe mo fẹ́ dákú.
Wọ́n bá ti yó tán báyìí, wọ́n á dọkọ ni o. Wọ́n á dọkọ olóúnjẹ pé yes, ó máa kápá sókè. Mọ́mì wa, ó yá, ẹ wá gba ẹ̀bùn. Ẹ pa wọn, ẹ bá wa ṣá wọn láti ẹ̀wọ́ again.
Ẹ bá wa ṣá wọn látẹ̀wọ́. Wọ́n ní ẹ máa bọ̀ wá gbẹ̀bùn yín o.
Ẹ bá wa ṣá wọn láti ẹ̀wọ́.
Ní orúkọ president wa, Mrs. Yewande Sanyaolu, àti gbogbo board of trustees, wọ́n ní ká fún yín ní ẹ̀bùn kékeré yìí pé Merry Christmas.
Ẹ̀bùn ńlá ni ah.
Ẹ̀bùn ńlá yìí, wọ́n ní ká fún yín lẹ́bùn ńlá yìí o. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ wọn.
Kọ́kọ́rọ́ mọ́tò ló wà ńbẹ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́ o, ọwọ́ yín ò ní gbẹ o, àá kérè oko délé o.
Àmín o. Àmín.
Ẹ bá pàtẹ́wọ́ fún wọn o. Ní pápápá, a fẹ́ pe àwọn YLS kí wọ́n wá ṣe presentation wọn. Ṣùgbọ́n kí wọ́n tó wá, wọ́n ní pé gbogbo àwa táwa níbí báyìí, with the exception of very few, pé gbogbo wa ni ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Mo máa pè wá ní row by row, mo máa pè wá ní state by state, mo máa pè wá ní ìlú ìlú sí ìlú, ní sọ̀rí sí sọ̀rí. Ṣé tí bá ti ń pè wá, ẹ máa dá mi lóhùn? Mi ò gbọ́ bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni ẹ ń dáhùn yẹn bẹ́ẹ̀ ni pé ebi ti ń pa wá. Ṣé tí bá ti ń pè wá, ẹ máa dá mi lóhùn? Àwọn ọmọ Ẹ̀gbá, ṣé wọ́n wà níbí? Àwọn ọmọ Ẹ̀gbá, àwọn dàbí orí yín o, ẹ na ọwọ́ yín sókè. Ah, àwọn ọmọ Ẹ̀gbá wà níbẹ̀ yẹn. Wọ́n ní mẹ́rin lẹ́gbàá, ọ̀tọ̀ lẹ́gbàá kéjó pẹ̀lú má jògbè kọ́. Mẹ́rin lẹ́gbàá, ọ̀tọ̀ lẹ́gbàá kéjó pẹ̀lú má jògbè kọ́. Ẹrú ní sí ni, ẹ̀kọ́ kì í sì yàn. Ẹ̀gbá lè gbàdúrà, gbàdúrà ṣòro, ọmọ àfipónpó lọ́ta, Ò ṣe ẹ̀tì ẹ̀dá mẹ́kan ṣojú. Bíire làárẹ̀, bíire làárẹ̀, àárẹ̀ àwọn rárá, àwí mẹ́rin kúrò tó. Tọ́ yẹ́yẹ́ ní mo mọ̀ mi ò máa mọ́ máa ká máa lójú kóró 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 kóró. Ìyá mi ṣe púpọ̀ lọ́rọ̀ mi, èmi ọmọ làákẹ́sì o. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ kú o ẹ́. Wọ́n ti bribe mi, wọ́n ní má kọ̀ tán. Wọ́n ti bribe mi. Àwọn ọmọ Ìbàdàn ṣọ́ wà bí. Àwọn ìjà ń pè ẹnu ọwọ́ ẹnu ọwọ́ ẹ káàkiri. Mo ní àjùwé júwe ẹlẹ́ òmọdé wa. Àjùwé júwe ẹlẹ́ òmọdé wa. Ilé ọlọ́lá lẹ́wà nìbàdàn. Àjùwé júwe ẹlẹ́ òmọ. Ẹ bá ń gbọ́ mọ̀ òkè. Ẹ bá ń gbọ́ mọ̀ òkè. Ẹ bá ń gbọ́ mọ̀ òkè. Ọmọ bàá dọ́dún ní bí abi lónìí àrìn lọ́la, ọmọ tọ́jú ní bí abi lónìí àrìn lọ́la. Wọn bribe mi, wọn bribe mi. Ẹ jọ ṣáwọn ọmọ Èkó wà ní báyìí? Àwọn ọmọ Èkó ṣe wà ní báyìí? Àwọn tiẹ̀ tiẹ̀, àwọn ọmọ Èkó, ọwọ́ yín dà? Ẹ̀yin ọmọ Èkó, ọwọ́ yín dà? Ọmọ Èkó, owó yín dà? Mo ní ẹ̀yọ̀ o. Ẹ̀yọ̀ o. Ó dá ẹ̀kọ́ dìde, ẹ̀kọ́ dìde bí tẹ́wà. Kẹ́kọ̀ọ́ máa jó, ẹ̀yin ọmọ Èkó, ẹ dìde kẹ́kọ̀ọ́ máa jó. Ẹ̀yọ̀ bàbá ń ta wá, tó fi góòlù ṣeré. Àwa ò ní sanwó òyìnbó. Ọmọ Èkó jẹ́ sí, ọmọ Èkó jẹ́ sí, ilẹ̀ dùn gbé. Owó, owó lẹ̀ dùn gbé. Kí ló fi ṣe? Aṣọ, aṣọ ló fi rà. Aṣọ kí lẹ rà? Ẹyẹ, ẹyẹ òyìnbó. Ẹ̀ẹ́dújalè, ẹ̀ẹ́dújalè ó bọ̀. Èé ọlọ́pàá, èé ọlọ́pàá. Thank you very much. God bless you. Put your hands together for that Jesse ọmọ Sàlẹ̀kọ́. Jesse ọmọ Sàlẹ̀kọ́. Àwọn ọmọ olóṣù, àwọn ọmọ Oǹdó ṣọ́wà bí. Àwọn ọmọ Oǹdó. Oǹdó ẹ̀kí mògún o, mọ̀tì láti o. Oǹdó ẹ̀kí mògún o, mọ̀tàyí láti. Oǹdó ẹ̀kí ẹ̀yìn náà ń lówó. Àti jọ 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 jọ. Àṣẹ ti bá ṣe ti wọ́n lẹ́yìn ẹ̀.
Àwa mi kọ́.
Èkó, Èkó,
Èkó.
Èkó. Wọ́n fẹ́ fún mi lówó. Àwọn.